QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin yẹn wa, ẹ mà tún kú àmójúbà o. A kì í pé ẹ kú àtàárọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. A kì í pé ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ní apá ọ̀dọ̀ yín. Quadri Hamzat òun ló kọ mi. Ẹni pé ńgbà tá a fẹ́ kú lórí ètò lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé abala àkọ́kọ́ lábala àwọn ìròyìn eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ òun láti mú wá fún yín yẹn, tí mo dẹ̀ ṣàdéhùn fún yín pé abala kejì a tún máa pàdé. Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé tó bá ti di ní abala kejì, nǹkan tí a máa tún gbé wá bá yín ìyẹn tún máa yàtọ̀, torí pé ìròyìn ò kí ń papọ̀. Kàkàkàkà ìròyìn tá a ti kà fún yín lẹ́ẹ̀kan, àyà ní ka ìròyìn ní tí ìròyìn mi ò bá ti jáde. Àti pé kò sí bá a ṣe fẹ́ ṣe é, kò sí bá a ṣe fẹ́ rìn, ìròyìn ò lè má jáde. Ìṣẹ́jú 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 ni ìròyìn máa ń jáde. Mo sọ sítórì kan fún yín lọ́jọ́ kan. Mo ní pé nígbà kan tá a wà ní Rédíò Nàìjíríà, wọ́n rán wa jáde wípé ká lọ kó ìròyìn jọ wá níbì kan. Adébi tá a ti fẹ́ kó ròyìn jọ, àwọn tí a lọ bá wọn jẹ́ ká wọlé débi pa máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn tí a lọ bá láti fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n kọ̀ láti bá wa sọ̀rọ̀. Àti ìráyè wọlé débi pé a máa ráyè bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, àtẹ̀mí àtàwọn tá a jọ lọ, a padà sí iléeṣẹ́ Rédíò Nàìjíríà pẹ̀lú ìbànújẹ́ lọ́dún tí mò ń sọ yìí. Ìgbà tá a padà délé, tá a jíṣẹ́ fáwọn ọ̀gá wa ń gbà yẹn, náà bá ní, ẹ̀yin ọmọ yìí, ẹ rí pé ẹ̀ mọṣẹ́ yín ṣẹ́. Mo ní kí ló dé sà? Wọ́n ní tó dé ni wípé tẹ́ ẹ bá lọ síbì kan tí ó jẹ́ pé ibi tẹ́ ẹ lọ yẹn wọ́n dá yín lóhùn, àbí wọ́n ṣí géètì, àbí wọ́n bá yín sọ̀rọ̀, tẹ́ wá dé tẹ̀ ń banújẹ́, tẹ́ ẹ sọ pé ẹ rí ìròyìn mú bọ̀, ìròyìn náà nìyẹn. Tẹ́ bá ní kí lẹ mú bọ̀, kí ni ìròyìn tẹ́ máa kà jáde? Ẹ gbọ́dọ̀ kà á. Adébi báyìí, a lọ síbi báyìí, adébi báyìí, a lọ síbi báyìí. Ìgbà tá a dẹ̀ débẹ̀, wọ́n dá wa lóhùn, wọ́n bá wa sọ̀rọ̀, ìròyìn náà nìyẹn. Àtìgbà yìí mo ti kẹ́kọ̀ọ́ yẹn pé ojoojúmọ́, ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí, ìròyìn ò kì í yé jáde. Ṣé wá rí lè tá a gbé wá? Mo fẹ́ dárúkọ ẹnìkan fún yín, ṣùgbọ́n mi ò ní tí ì dárúkọ ẹ̀ ń sìn. Wọ́n ní ẹ tá a bá ń gbé ìyàwó bọ̀ wá bá òtún gbọ́dọ̀ máa nàgà. Bí mo ṣe rí àkọlé yẹn tí mo rí "Special message to all Yorùbá Nation struggle", mo wá rí i pé ọ̀rọ̀ yìí kò ń ṣe nǹkan tó gùn púpọ̀ jù. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó jẹ́ Yorùbá Nation struggle, kò ń ṣe pé bóyá àwọn tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation ní social media nìkan o, bí kò ṣe pé gbogbo àwọn èèyàn tí wọ́n gbàgbọ́ nínú Yorùbá Nation. Special message, mo pàdé ẹ̀. Pípàdé tí mo wá pàdé ẹ̀, mo rí i pé a gbọ́dọ̀ tàn mọ́lẹ̀, a gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́, a gbọ́dọ̀ fi hàn yín. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin yẹn wá, ẹ má gbàgbé wípé kí n tó sáré play ẹ̀ fún yín, ẹ jẹ́ n polówó ọjà méjì péré. Iléeṣẹ́ Sell Property, ṣé ẹ gbàgbé? Àwọn ni wọ́n ń ta ilé fún èèyàn ní orílẹ̀-èdè Ghana fún gbogbo ọmọ Yorùbá tó bá wà ní gbogbo diaspora, gbogbo ọmọ Yorùbá tó wà lókè òkun. Tẹ́ ẹ̀ dẹ̀ rí pé insecurity ó ń bà yín lẹ́rù ní apá ọ̀dọ̀ wa lọ́hùn-ún, tẹ́yìn náà rò pé fẹ́ ra lé, Ghana ò jìnnà sí Nàìjíríà. Ìwọ tó bá fẹ́ ra lé, bóyá lé tó fẹ́ sanwó ẹ̀ lẹ́ẹ̀kan àbẹ́lẹ̀ tí wàá sanwó ẹ̀ díẹ̀díẹ̀ tí wọ́n dẹ̀ máa fa property ẹ̀ lé ẹ lọ́wọ́, Bóyá àwọn tó fẹ́ ralẹ̀ tó máa kọ́lé sí fúnra ẹ, bóyá lèyí tí wàá sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan àbí lèyí tí wàá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Iléeṣẹ́ Sell Property, wọ́n ní kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o, wọ́n ní kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o. Gbogbo àwọn èèyàn tí ń wá láti abroad, wọ́n ti ń ralé, ẹni tí ò ralé ń kọ́lé sí Ghana through Sell Property. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin yẹn wa, ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, màá wá fún yín ní phone number tó jẹ́ pé ẹ lè fi bá ẹni tó ní iléeṣẹ́ Sell Property tí wọ́n ń talé, tí wọ́n dẹ̀ ń talẹ̀ ní Ghana, tẹ́ fi bá wọn sọ̀rọ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 548 209009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ tó ṣe é fi ọkàn tán òun ni wọ́n lè ṣe Sell Property. Ẹ gba fóònù nọ́mbà wọn o: +233 548 209 009, +233 548 209 009. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +233 548 209 009. Bó ṣe jẹ́ òun nìyẹn. Bákan náà, ìpolówó ẹlẹ́ẹ̀kejì, kẹ́ ẹ má gbàgbé iléeṣẹ́ OEA Herbs. Ẹ̀yin yẹn wá, ṣé mo sọ fún yín pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, àlàáfíà la fi ń ṣe o? Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìlera ara wa ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì gan. Ìwọ tó bá wá rí i pé nǹkan kan ń dà ẹ́ láàmú nínú àgọ́ ara ẹ̀ tó dàbí àìsàn, lọ́mọ́ra àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ewé àtegbò òun ni wọ́n ń fi machine tí wọ́n ń lọ papọ̀, wọ́n wá ń sọ di oògùn eléyìí tẹ́ ẹ lè lò fún èyíkéyìí tó bá dàbí àrùn tàbí èyíkéyìí tó bá dàbí àìsàn nínú ara yín. Ṣe rí pé níléeṣẹ́ OEA Herbs, àlàáfíà gbogbo èèyàn ni ó jẹ wọ́n lógún. Gbogbo nǹkan tó bá dàbí àìsàn ní gbogbo ara yín, àtinú egungun, àtinú ara àti anywhere, ẹ lọ́ mọ́ ra àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ìyẹn jẹ́ ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì ni ọṣẹ kan tó pè ní ọṣẹ Túdè. Àti polówó ẹ̀ fún yín ní ọdún tó kọjá tí wọ́n ti tà á fún iléeṣẹ́ OEA Herbs. Ìgbà tó yá ni wọ́n ló ti tán. Ọṣẹ Túdè yẹn ni wọ́n ròyìn pé agbára ìṣẹ̀ǹbáyé tán jogún lọ́wọ́ ìyá tó bí àwọn, wọ́n ní làwọn fi ń ṣe ọṣẹ yẹn. Ìyẹn aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA ló ṣàlàyé bẹ́ẹ̀. Wọ́n lọ́ṣẹ Túdè jẹ́ ọṣẹ kan tẹ́ pé tẹ́ ẹ bá rà á, tẹ́ ẹ bá fi wẹ̀, gbogbo tó bá dàbí ìdíwọ́, ìdènà, ọwọ́ burúkú tó bá wà nínú ara yín, ó kúrò nìyẹn. Túdè gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, gbogbo oríṣiríṣi ọ̀nà tí nǹkan kan bá fẹ́ gbà tó bá fẹ́ máa dí yín lọ́wọ́ lórí anything tẹ́ ẹ bá ń dáwọ́lé àbí tẹ́ ẹ bá ń ṣe, àbí tí yóò jẹ́ kí nǹkan kan ó lọ bó ti yẹ kó lọ, ẹ bá rọṣẹ Túdè, tẹ́ bá ti fi wẹ̀, ẹ ti wẹ̀ problem tó wà lára yín kúrò nìyẹn. Ẹ já gbọ́ polówó tí lè ṣe OEA káwá tẹ̀ wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Ẹ wá jẹ́ fún yín ní phone number tó jẹ́ pé àtọ̀ṣe Túdè tẹ́ bá fẹ́ béèrè àtàwọn product tó ń ti iléeṣẹ́ OEA Herbs jáde. Ẹ jẹ́ fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, ṣẹ́rẹ́ tó ní iléeṣẹ́ OEA Herbs. Mo sọ fún yín pé wọ́n jogún bá àwọn ìṣẹ̀ǹbáyé yẹn lọ́wọ́ ìyá tó bí wọn ni. Ìjẹ̀bú Òde ní head office wọn wà, ṣùgbọ́n àwọn branches wọn, wọ́n nìkan ní Spain, wọ́n dẹ̀ nìkan ní United Kingdom. Ẹ gba phone number wọn kẹ́ ẹ pè wọ́n pé nǹkan báyìí báyìí tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ bi wọ́n léèrè: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin yẹn wá, mo ṣàlàyé fún yín pé ọ̀rọ̀ tí mo rí yìí, special message, àbí ká sọ pé special advice ni, àbí special message ni fún gbogbo Yorùbá Nation agitators. Mo fẹ́ fi kinní ọ̀hún hàn yín, ṣùgbọ́n kó tó di pé mo máa play voice náà fún yín, ẹ jẹ́ kí n sáré fún yín ní àwọn kókó ìròyìn kan tá a gbọ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn míì tó jẹ́ ti ilẹ̀ òkèrè. Mo fẹ́ kí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ fi ọkàn bá wa lọ. Wọ́n ní àlàyé rèé lórí ogun tó ń wáyé. Ẹ rí i pé àyè ka ìròyìn ogun tó ń ṣẹlẹ̀ ní Sudan lọ́wọ́lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní àlàyé rèé o lórí ogun tó ń wáyé ní Sudan táwọn èèyàn fi ń sá kúrò níbẹ̀. Àwọn adarí ikọ̀ ọmọ ogun méjì ló ń jà síta ni yóò máa ṣe àkóso orílẹ̀-èdè náà, èyí tó sì ti fa kí olú ìlú orílẹ̀-èdè náà ti di agbo wàhálà. Bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n ń dìídì báwọn èèyàn wá wàhálà ní báyìí. Bákan náà, ìròyìn míì rèé tó sọ pé ẹ̀yin èèyàn tẹ́ wà ní àwọn agbègbè tá a fẹ́ dárúkọ yìí, ẹ yá tètè lọ kó kúrò ńbẹ̀ o, torí pé ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti kéde pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù yóò fẹ́ máa wọ inú yàrá tí yóò sì máa gbé àwọn èèyàn lórí bẹ́ẹ̀dì tẹ́ pé tó bá gbé wọn báyìí, ìta ni ó jù wọ́n sí. Ìta tí wọ́n tó wá bọ́ sí yẹn gan, ǹjẹ́ ẹ mọ̀ pé inú omi náà ni yóò tún jẹ́? Níjọba fi kéde pé ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ ní àwọn agbègbè wọ̀nyí, àyín olùgbé agbègbè Mòwe, Ìṣẹ́rí, Àkútè, Ìbàfò, Riverside àti àwọn agbègbè mìíràn tó wà láàrin ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti gbà ní ìmọ̀ràn láti kó kúrò ní agbègbè náà nítorí ẹ̀kún omíyalé kan bẹ tí wọ́n ní yóò wáyé láìpẹ́. Ẹ má sọ pé ìjọba ò sọ fún yín. Wọ́n ní tó bá ń ra ilẹ̀ sí etí odò, ó yẹ kó máa ṣọ́ra. Ìròyìn ọ̀hún ló sọ pé ìjọba ìpínlẹ̀ Ògùn òun ló gba àwọn èèyàn ní ìyànjú bẹ́ẹ̀ nínú àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, Ọlá Ọ̀rẹ́sànyà, eléyìí tó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn. Ìjọba ní ó ṣe pàtàkì fún àwọn olùgbé láti kó kúrò ní àwọn agbègbè tá a dákọ̀ yìí nítorí àwọn ìjàmbá mìíràn tí ó tún lè wáyé lásìkò tí òjò bá gbìnàyà. Ọ̀rẹ́sànyà ní kí àwọn olùgbé agbègbè náà kàn máa retí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kún omi o láàrin oṣù kẹrin sí oṣù kọkànlá. Ẹ má wàá jẹ́ ó dìgbà tí omi tó bá gbé yín lọ tán kẹ́ tó rántí. Bákan náà ni Ọ̀rẹ́sànyà wá tún rọ àwọn àgbẹ̀ láti jára mọ́ṣẹ́ láti má fún omíyalé ní àǹfààní láti ṣe ìjàmbá. Àwọn agbègbè mìíràn tí ìjọba tó kéde ní Oníkòkó, Sókórí àti Arákànga nílùú Abẹ́òkúta. Ọ̀pọ̀ gan bẹ́ẹ̀, Adó-Odò Ọ̀tá wà ń bẹ̀, Èbúté Kímóbì níjẹ̀bú wà ń bẹ̀, Ọ̀wá àti Yémúlẹ̀ ní Ìjẹ̀bú Òde, gbogbo ẹ̀, Ìṣàgámù, Ògìjó, Ìlaró àti Ìjókòó. Wọn náà tí bá ti ń gbé bẹ̀, àfi kí wọ́n yà tètè họ kúrò ń bẹ̀ kó tó di pé òjò ó bẹ́ lulẹ̀ o. Ìròyìn mìtúrè tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọba tó ń gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Islam sórí Ní gbangba ló ń bá òrìṣà jẹun níkọ̀rọ̀. Bàbá Ọ̀ṣun Òṣogbo òun ló tú àṣírí yẹn o. Ìròyìn ní olóyè Àdìgún tó ti jẹ́ olórí àwọn ọlọ́ṣun nílùú Òṣogbo láti nǹkan bíi 40 ọdún, ó ṣàlàyé pé alábòsí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aláyé tó ń pe ara wọn ní Kìrìsìtẹ́nì àti àlùfáà ní ìta gbangba, tó sì jẹ́ wípé àtàwọn àtòrìṣà àbáláyé gbogbo wọn ni wọ́n dìjọ́ ń jẹun tí wọ́n sì jọ ń mumi papọ̀ ní kọ̀rọ̀. Ó ní kí ló wá dé, ta lẹ̀ ń tàn, ta ni ẹ̀ ń tàn? Òun ni ìròyìn yẹn sọ. Bákan náà, ìròyìn mìíràn tó sọ pé ọwọ́ àjọ EFCC, wọ́n ní ó ti tẹ ẹni tó jẹ́ abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Ondo. Wọ́n ní EFCC ti wọ́ ẹni tó jẹ́ abẹnugan tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo lọ sílé ẹjọ́ o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá jáde lọ́wọ́ ìsàlẹ̀. Ó ní àjọ tó ń gbógun ti ìwà ìjẹkújẹ àtàwọn ìwà ìbàjẹ́ míì tó ń ṣe àkóbá fún ọrọ̀ ajé, ìyẹn EFCC, wọ́n ní wọ́n ti wọ́ ẹni tó jẹ́ abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Bámidélé Olóyè Lóògùn, lọ síwájú ilé ẹjọ́ gíga nílùú Àkúrẹ́. Abẹnugan ọ̀hún àti àwọn méjì míì ní EFCC fi ẹ̀sùn kàn pé wọ́n ná àwọn owó kan tí wọ́n lu owó ní pọ́npọ́, èyí tí wọ́n ní àwọn kò jẹ̀bi rẹ̀ rárá. Agbẹjọ́rò àwọn EFCC, ìyẹn Kingsley Kudus, ó wáá rọ ilé ẹjọ́ láti fi àwọn afurasí náà sí àtìmọ́lé títí tí ìgbẹ́jọ́ yóò fi parí. Ó nítorí pé àwọn afurasí náà ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn, ìyẹn ò máa sọ pé kí wọ́n máa lọ sílé lálàáfíà lásìkò tí ìgbẹ́jọ́ sì ń lọ lọ́wọ́. Ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ ilé ayé bí ìlú gángan ni o, tó bá kọjú sẹ́nìkan, ṣe é mọ̀ pé dandan dandan ni ẹ̀yìn ní ọkọ̀ sẹ́lòmíì. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àwọn olùjẹ́jọ́, Barrister Fẹ́mi Ẹnudàmórì, ó ní kí ilé ẹjọ́ jọ̀ọ́ kó wọ́gi lé ìpè tí akẹgbẹ́ òun pè nítorí pé kò mọ nǹkan tó ń sọ, tó sì bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ fún àwọn afurasí náà. Adájọ́ Adégbóyèga Adébùsóyè ó wá sún ìgbẹ́jọ́ náà, ó ti sún síwájú sí ọjọ́ 18 oṣù karùn-ún, tó sì fún àwọn afurasí náà ní àǹfààní láti máa jẹ́ ẹjọ́ wọn lọ láti ilé. Kó tó di pé a lọ play voice tí mo sọ fún yín, ìròyìn eléyìí ló máa kàn yín. Wọ́n ní ààrẹ Joe Biden ti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ló ti kéde pé òun yóò díje du ipò fún sáà kejì o gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà. Ìròyìn ló sọ̀rọ̀ tó tún pa òwe síbẹ̀. Ó ní ẹni tó jẹ́ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Joe Biden, wọ́n ní ó ti kéde pé òun yóò tún díje du ipò ààrẹ fún sáà kejì ní ọdún 2024. Ó ṣeé ṣe kí ààrẹ Joe Biden kó tó figagbága pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè náà, ìyẹn Donald Trump. Nínú fídíò tí ó fi léde ló ti fi ìgbìyànjú rẹ̀ léde láti díje du ipò ààrẹ lẹ́ẹ̀kan sí i. Ó ní èyí pọn dandan nítorí òun ní lọ́kàn láti jẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà túbọ̀ máa gun òkè àgbà sí láéláé àti láìwẹ̀yìn. Igbákejì ààrẹ Kamala Harris, òun náà tó jẹ́ ẹni ọdún 68, òun náà ní òun yóò máa díje du ipò ààrẹ pẹ̀lú Joe Biden ni o. Ó ní tí Joe Biden bá wẹ̀yìn, ó gbọ́dọ̀ rí òun lẹ́yìn, tó bá wo ẹ̀yìn rẹ̀ báyìí, ó ní bí ike lòun ṣe dúró sí lẹ́yìn. Ní báyìí, ààrẹ Biden tó jẹ́ ẹni 100 ọdún, 80 ọdún ní ààrẹ tó dàgbà jùlọ nínú ìtàn ilẹ̀ Amẹ́ríkà, tó sì ṣeé ṣe kí àwọn èèyàn kí wọ́n tọ́ka sí ọjọ́ orí rẹ̀ lásìkò ìpolongo ìdìbò náà. Tí ó bá wọlé fún sáà kejì, yóò jẹ́ ẹni ọdún 96, ìyẹn 86. Nígbà tí ó bá fi parí ní ọdún tó bá fi máa parí ní ọdún 2029, ọjọ́ orí rẹ̀ yóò jẹ́ ọdún 96. Àwọn ààrẹ márùn-ún rèé, kẹ́ wá gbọ́ àwọn ààrẹ márùn-ún tí wọ́n dàgbà jùlọ nínú ìtàn ilẹ̀ Amẹ́ríkà rèé. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti jẹyọ lẹ́yìn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà kéde pé òun ń lọ fún sáà kejì lẹ́ni 80 ọdún, ìyẹn 80 years. Òun àti Donald Trump tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀, òun ló jẹ́ ààrẹ Donald Trump ló jẹ́ ẹnì kejì tó dàgbà jùlọ lágbàáyé ni wọn yóò jọ máa díje du ipò ààrẹ náà ní ọdún tó ń bọ̀. Ẹ wá wo orúkọ àwọn ààrẹ márààrún tí wọ́n dàgbà jùlọ nínú ìtàn Amẹ́ríkà. Ẹni àkọ́kọ́ ni Joe Biden tó dàgbà jù ní ọdún 1921 tó gba ìjọba, wọn ló wà lọ́mọ ọdún 78 ńgbà yẹn. Donald Trump ló jẹ́ ààrẹ ẹnì kejì tó sì di ipò ààrẹ mú ní ọdún 2017 Lẹ́ni ọdún 70, ó wà ní 70 years. Ronald Reagan ló di ipò ààrẹ mú ní ọdún 1985 lẹ́ni ọdún 69. William Henry ló jẹ́ ààrẹ ní ọdún 1841 ní ẹni ọdún 68, tó sì kú lẹ́yìn oṣù kan péré. James ló di ipò ààrẹ mú ní ọdún 1857 lẹ́ni ọdún 65. Tó ẹ̀yin yẹn wa, gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe, mo ní special message ni wọ́n pe àkọlé ọ̀rọ̀ yẹn. Ẹ̀dẹ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú gbogbo ọmọ Yorùbá. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀, ó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn. Nǹkan tó yẹ kí gbogbo wa ó jọ gbọ́ ni. Ẹ má jẹ́ ká dàgbọ́. Tá a bá ní bá a ṣe dàgbọ́, kò ń ṣe nǹkan tó gùn jù, kò ń ṣe nǹkan tó gùn jù. Ẹ jẹ́ àjọgbọ́ ní ṣókí.
Bóde yìí mo tún ti dé. Láyọ̀ǹkú ni mí, ọmọ àjòlùjápẹ̀. Ẹran bàbá mi lọmọdé kọ́dẹ nílé gbére ìlú àjèsí ni mí, èmi lọ́mọ afẹ́bí rìnrìn ọ̀tẹ̀. Ìbàrú ni mí, mo gbẹ́dẹ̀, mo sì gbọ́ ohun tí wọ́n wí. Láyọ̀ǹkú fọ̀sàbí, ọmọdé kọ́dẹ nílé gbére. Àbí wọn ò bí mi níbẹ̀ ni? Láyọ̀ǹkú ni mo ṣe tí mo débi ọ̀nà lìkì ni mo gbà wọbẹ̀. Ìyá mi ọ̀gbà tọ́rọ́ lọ́wọ́ akínáńdó, bẹ́ẹ̀ ni bàbá mi ọ̀gbàgbà tẹ́lẹ̀ ní lìkì. Àkànbí, mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè, ẹ̀fún kan kì í mọ́jọ́, èdè kan ò gbọ́dọ̀ di bàrà.
Ọ̀rọ̀ yóò pọ̀ ju, ẹ má bínú, ẹ̀yin yẹn wá o.
Tí mo bá láǹfààní tí mo fi wá sórí ètò, òun ni mo fẹ́ pé gbogbo àwọn olólùfẹ́ olóyè Májàsọ́lá nílé ni lóko lẹ́yìn odi, ẹ̀yin lè jìkà tí ò jẹ́ káṣọ ó jábọ́, ẹ̀yin lè jẹ́ kí Àdìsá kó mọ̀ wípé ogun tóun wọ̀ yìí, òun ò sí ogun jà, nítorí ogun ò rí bí yán, ogun ò rí bí ẹ̀kọ, ogun ò dàbí kájàmọ̀ làwọn ọbẹ̀ gbẹ̀gìrì, ogun ò dàbí ká mu ọtí tán kásùfé ìdákọ́ńkọ́, ogun ò dàbí kásùn tóbìnrin ẹni ká máa hanrun. Kò sí kékeré ogun. Ẹni tá a kó mọ, tá a kó didi àgbá wá bá ṣe mọ̀ pó didi ogun ni. Ohun tó wá jẹ́ ń bọ́ta náà ni wípé ẹ dákun, ẹ jẹ́ á fi gbogbo ẹni bá láǹfààní tó lóun ò ṣe Yorùbá Nation kalẹ̀. Ẹ jẹ́ á fi gbogbo ẹni tó lóun ò ṣe Yorùbá Nation mọ́, ká fi wọ́n sílẹ̀. Orí oníkálukú lẹ́tọ̀ọ́ rẹ̀ lábẹ́ òfin. Tipá tùkùkù túláàsì kọ́ ni wọ́n sì fi mú oníkálukú wọbẹ̀. Ìfẹ́ tó oníkálukú nísìnra rẹ̀ lóníkálukú sì fi ṣe é. Ó wá rí béèyàn bá débì kan gbà míì, èèyàn lè láǹfààní kó pinnu ọkàn rẹ̀ pé odò tó ń wẹ̀ yìí, òun ò wẹ̀dò yìí mọ́. Ẹ dákun, nítorí gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń bú wọn àbí ẹ̀ ń sọ̀rọ̀ séyàn kan, kò sí nǹkan kan tí wọ́n máa sọ, wọ́n lólóyè Májàsọ́lá náà ni. Ẹ sì mọ̀, onílé gíláàsì ò gbọ́dọ̀ ṣeré lẹ́gbẹ̀ẹ́ òkú. Gbogbo ohun tí wọ́n bá sọ, orí olóyè Májàsọ́lá náà ni ọmọ dàlé lórí. Mo fi àkókò yìí, mo fi rọ gbogbo àwọn agitators pátá, gbogbo wa pátápátá pátápátá, gbogbo ètò tá a bá ṣe lákòókò yìí, ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ jẹ́ àyọ orúkọ ọmọ Adéyẹmọ kúò ń bẹ̀. Ẹ jẹ́ àyọ orúkọ ọmọ Adéyẹmọ kúò ń bẹ̀. Ẹ sì jẹ́ aláǹfààní ká yọ orúkọ àwọn tí wọ́n láǹfààní tí wọ́n lọ ṣe àtìlẹ́yìn fún olóyè Bọ́lá Ahmed Tinubu. Àkọ́kọ́, Yorùbá ni díẹ̀ ló fi tan mọ́ mi, kò ṣeé rẹ́ dànù. Ìpinnu tí wọ́n yé wọn, wọ́n sì ní àfojúsùn tiwọn tí wọ́n fi ṣe ohun tí wọ́n ṣe. Oníkálukú ló lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin pẹ̀lú ìpinnu àtàfojúsùn rẹ̀. Ó rí gbogbo àwa tá a láǹfààní tá a àtàkì wọn, àbá ń pè wọ́n ní ọ̀dàlẹ̀, àbá ń pè wọ́n ní àwọn ni wọ́n dáná sunlé. Rárá o. Àkọ́kọ́, ẹjẹ́ àfoníkálukú lẹ̀. Ẹni bá ṣiṣẹ́ ìpè, bá a bá ṣàdúrà fún, èpè ní ọmọ jẹ́ tiẹ̀. Èèyàn tó wá ṣiṣẹ́ àdúrà tá à ń ṣépè fún, àdúrà ní ọmọ jẹ́ tiẹ̀. Ẹjẹ́ aláǹfààní ká fi oníkálukú lẹ̀. Ẹ dákun, mo rọ̀ wá, mo sì bẹ̀ wá, mo rọ̀ wá, mo sì bẹ̀ wá. Kò yẹ kí n ṣètò yìí, àmọ́ mo rí àwọn ètò kọ̀ọ̀kan táwọn kan ṣe tí wọ́n ní olóyè Májàsọ́lá ní ń bẹ oníkálukú níṣẹ́.
Ó rí gbogbo ọ̀rọ̀ tó ní kálukú ọba sọ. Má fi olóyè Mọ́jàsọ́lá kún ọ̀rọ̀ sọ pé olóyè ní kò sọ báyìí, Ìgbòho ní kò ṣe báyìí. Ẹ jẹ́ àfọníkálukú lẹ̀. Oníkálukú ní opinion, oníkálukú sì ní ohun tó sì torí ẹ̀ ṣe nǹkan tó bá ń ṣe. Àkọ́kọ́, orúkọ oníkálukú yàtọ̀ ọ̀tọ̀, orúkọ ẹbí wa yàtọ̀ ọ̀tọ̀, ìgbésí ayé wa yàtọ̀ ọ̀tọ̀, bá a ti tan mọ́ra wa yàtọ̀ ọ̀tọ̀, orí ọkàn wa yàtọ̀ síra wa lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ń fàsìkò yìí bẹ oníkálukú, especially gbogbo àwa agitators, ẹ má jà láǹfààní láti bú èèyàn kankan, ká sì má láǹfààní láti forúkọ èèyàn kan ṣàkọlé. Mo rí fọ́nrán kan tí èèyàn kan lára àwọn agitators wa ṣe, àmọ́ mo ti padà pè wọ́n ṣàkíyèsí pé kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Òun náà ni láti sọ yìí pé àwọn alágbájá kan ni wọ́n ní kí wọ́n wá bọ̀m̀bádìí ilé olóyè Mọ́jàsọ́lá. Orí ìjà ló dé lónídòwe, ìjà ló dé lónídòwe. Orí ọ̀rọ̀ yìí lọ́dọ̀ tèmi àti lọ́dọ̀ olóyè Mọ́jàsọ́lá, ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ dákun, àwọn ọ̀rọ̀ yìí ẹ má jẹ́ ká láǹfààní, nítorí àwọn ẹni yìí náà, àwọn náà bímọ, wọ́n sì níyàwó, wọ́n ní ohun tí wọ́n ń protect. Nítorí tó ń padà béèrè wípé ẹ gbọ́ dádì àbí ọmọ wa ẹ gbọ́ ṣẹ̀wọ̀ ló ní kí wọ́n ṣe báyìí lọ́dún báyìí sílé Ìgbòho. Ìtàn ń sọra rẹ̀ lọ́jọ́ títàn bá pé. Àkànbí, mi ò ní gbà wá lákòókò. Ẹ dákun, ẹ má jà á tìtorí ìfẹ́ àfẹ́jù ká kó bọ́wọ́bọ́wọ́.
Tó ẹ̀yin yẹn wa, mo lérò pé kó jẹ́ point kan àbí méjì. Mr Wisdom ni ẹ̀ ń tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀. Mr Wisdom ló ti bá yín sọ̀rọ̀ yẹn. Ẹ rí pé nǹkan tó wà nù fídíò yẹn ni mo sọ fún pé torí copyright la fi máa ń play audio ẹ̀ lásán. Ẹ rí pé nǹkan tó wà ń bẹ̀, ó pín sí bí ọ̀nà mélòó kan. Wọ́n sọ̀rọ̀ nípa pé ọ̀pọ̀lọpọ̀ agitators tó bá ń sọ̀rọ̀, àwọn tó bá ń gbọ́ wọn, wọ́n á rò pé torí pé onítọ̀hún nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, definitely Igboho ló rán onítọ̀hún. Meanwhile, Sunday Igboho lè má mọ nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ ẹyọ kan. Ẹ̀kejì ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ó lè máa ṣe program tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀, a máa ní Sunday Igboho ní kóun sọ fún yín pé. Gbogbo èèyàn tó ń sọ bẹ́ẹ̀ náà kọ́ ni Sunday Igboho sọ fún pé, láti má máa fi orúkọ Sunday Igboho kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́rùn. Ẹ̀ẹ́dẹ̀mọ̀pẹ́gbọ́n yìí, orí ẹ̀ ní gbogbo ariwo wà láì tí ì dákọ Sunday Igboho gan. Sunday Igboho náà làwọn ìjọba dojúkọ. Ṣe mọ̀tẹ́ bá tó wá ń dákọ̀ ẹ̀ pòun ló ní kí n sọ pé àgàgà kò tó wá jẹ́ pé n tó fẹ́ sọ yẹn gangan kò tún ṣe nǹkan tó dáa tó, wọn á bá tó ní Sunday Igboho ló rẹ̀. Ìkànnì yẹn ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ẹ jẹ́ ká bira wa léèrè, ǹjẹ́ ó tiẹ̀ tó torí? Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣó yẹ kó tó torí wípé kí àwọn èèyàn kan tí wọ́n bá láwọn ò ṣe Yorùbá Nation mọ́, ṣó yẹ kẹ́ ẹ force wọn ni? Ǹjẹ́ ó tó torí tó yẹ ká fi máa ṣépè fún wọn? Ǹjẹ́ ó tó torí tó yẹ ká fi máa bú wọn tó bá láwọn ò ṣe Yorùbá Nation mọ́? Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹnìkan ti jẹ́ Christian tẹ́lẹ̀, ó dẹ̀ lóun ò ṣe Christian mọ́, ó ní Muslim lòun fẹ́ máa ṣe. Tó bá jẹ́ pé ó ní ẹjọ́ kan tó fẹ́ face, ká fòun àtọ́lóhun lẹ̀ náà. Àbẹ́ni tó jẹ́ Muslim tẹ́lẹ̀ tó lóun ò ṣe Muslim mọ́, òun fẹ́ máa ṣe Christian, tó bá ní ìyà kan tí ó jẹ́ wájú Ọlọ́run, àwa kọ́ la máa dá ṣẹ̀rí, àwa kọ́ la máa bá wí. Ẹjá fòun àtọ́lóhun sílẹ̀ náà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ Yorùbá Nation yẹn ṣe rí o. Tá a bá rí ẹnikẹ́ni tí ó ń ṣe Yorùbá Nation tẹ́lẹ̀ tó dẹ̀ lóun ò ṣe mọ́, àwọn àgbàlagbà máa sọ pé ìjà ò sí ṣọ́ọ̀ṣì, ṣàdúà kí n ṣàmì ni. Ìjà ò sí ṣọ́ọ̀ṣì, ṣàdúà kí n ṣàmì ni. Ẹni ọba lòun ò ṣe mọ́, ẹ filẹ̀. Ẹni ọba ní òun fẹ́ máa ṣe lọ, ẹ filẹ̀. A ó sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ rí i pé náà ọ̀rọ̀ tí Mr Wisdom sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ tó tẹ̀lé Tinubu, Yorùbá ní Tinubu, ìran wa ni. Tabadẹ̀rẹ̀ tó lòun ò tẹ̀lé náà, kò pọn dandan kò tẹ̀lé náà ló sọ yẹn.
Ìyẹn ò sọ pé àwọn tó tẹ̀lé Tinubu kan máa ṣépè fẹ́ tí ò bá tẹ̀lé. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Yorùbá Nation ṣe rí o. Even pẹ̀lú pé Yorùbá Nation ò tiẹ̀ bọ́ sí rárá, even nǹkan kó jẹ́ pé kò tiẹ̀ lè bọ́ sí, ẹ ń bá sọ pé bẹ́ẹ̀ náà ló fẹ́ jókòó sí, ẹ fi sílẹ̀ kó jókòó síbẹ̀. Ọ̀rọ̀ yẹn kò la èpè lọ, kò la èébú lọ, kò la ká sọ̀rọ̀ síra ẹni àbí ká máa ṣépè fúnra ẹni, kò lálọ́ o. Tó ẹ̀yìn yẹn wa, tá bá gbá ilé, tá bá gbá òde, á padà wá sílé, a máa ṣẹ́rí wálé. Apábí láti dádúró lábala ìròyìn wa eléyìí tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ tó ń lọ ní o ní QH Radio, Quadri Hamzat lẹ́ ti ń gbọ́. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfitìwá gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.